Pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe mẹ́hẹ̀ tí wọ́n ń pọmọdé, tán ń pàgbà, tán ń pọkùnrin, tán ń pobìnrin, tán ń pa Kìrìsìtẹ́nì, tán ń pa Mùsùlùmí, tán ń pa ẹlẹ́sìn àbáláyé lásìkò yìí, àwọn àgbààgbà ní ilẹ̀ Haúsá, pàápàá àwọn gómìnà àti àwọn ọba wọn tán ń pè ní emir, wọ́n mà ti ṣèpàdé pàjáwìrì ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejìlá ọdún 2025, ìyẹn the 1st of December 2025. Ó ní wọ́n ṣe ìpàdé náà ní ìlú Kaduna, tó jẹ́ ibi tí gbogbo àwọn alágbára ilẹ̀ Haúsá tó máa ń fọwọ́ sí láti pàdé, láti ṣèpàdé lórí gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Haúsá. Kò nílò kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ mọ́, àtúnwí asán ni yóò jẹ́ béèyàn bá jẹ́ kó di mọ̀ pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó mẹ́ẹ̀ kọjá sísọ, nítorí pé ó ti fojú hàn pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn níṣe ni ìṣòro ètò ààbò náà ló wá lágbára kọjá sísọ, tó ń burú, tó jẹ́ pé bá ṣe ń jí àwọn èèyàn gbé ìní wọ́n ń pààyàn. Ètò tiẹ̀ tó wá lágbára ni pé iléèwé ní àwọn oníṣẹ́ bíi ìyan àwọn Fúlàní apààyàn àti ajínigbé tíjọba ń pè ní báńdíìtì iná wá ṣíjú sí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ni wọ́n máa jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé, tó bẹ̀rẹ̀ sí ni máa jí wọn kó, pàápàá àwọn tán jí kó ní iléèwé Girls Comprehensive College tó wà ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi tíjọba padà rí gbà sílẹ̀, àti àwọn akẹ́kọ̀ọ́ iléèwé St Mary Catholic School tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger, èyí táwọn ìjọba ò tí ì rí ogun gbà sílẹ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nítorí pé ilẹ̀ Haúsá ní ọ̀rọ̀ ìpànìyàn àti ìjínigbé náà ló ti lágbára jù lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí ló jẹ́ kí gbogbo àwọn gómìnà àtàwọn emir ilẹ̀ Haúsá wọ́n wò pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làwọn ń dẹ́ẹ̀dẹ́ o, tó sì sáré ṣèpàdé pàjáwìrì lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Àwọn gómìnà ilẹ̀ Haúsá 19, 19 Northern State Governors ni wọ́n wà ń bẹ́ẹ̀, ẹni tí ó sì lè wá òran aṣojú wá láì abẹ́ ẹni tó jẹ́ alága wọn, ìyẹn gómìnà ìpínlẹ̀ Gombe, Gómìnà Muhammadu Inuwa Yahya. Nínú ìpàdé náà ni gbogbo wọn ti fẹnu kò wípé àsìkò ti tó káwọn jí gìrì láti tètè dìde sétò ààbò táwọn ò bá fẹ́ kíkà wọn bàjẹ́ nílẹ̀ Haúsá. Wọn tún wá panupọ̀ pé gómìnà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ 19 tó wà nílẹ̀ Haúsá, àwọn yóò máa dá bílíọ̀nù kọ̀ọ̀kan náírà lóṣooṣù láti jọ lo owó náà fún ètò ààbò ilẹ̀ Haúsá. Bákan náà iná ni àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ètò ààbò àwọn nílẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ náà tó jẹ́ kó dì mọ̀ pé àwọn fọwọ́ sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ìtàn pè ní state police. Wọ́n lòun lọ́nà àbáyọ báyìí. Wọ́n ní bí ọlọ́pàá bí ó ṣe jẹ́ pé àtìlú Àbújá náà ti ń darí wọn wá lásìkò yìí, wọ́n ló léwu gidigidi, àwọn ò sì faramọ́ mọ́, àfi kí ọlọ́pàá ìpínlẹ̀ kó di ìdásílẹ̀. Bákan náà ìní àwọn emir ilẹ̀ Haúsá ètí Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí ní Nàìjíríà, yan Alhaji Saad Abubakar, tó gbẹnu wọn sọ̀rọ̀ fún, kó jẹ́ kó di mọ̀ pé gbẹngbẹ́ng làwọn yóò ṣàtìlẹ́yìn fáwọn gómìnà àwọn nílẹ̀ Haúsá láti fi òpin sí ìpànìyàn àti ìjínigbé tó ń ṣẹlẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé káwọn gómìnà náà káwọn náà máa tẹ́tí sí àwọn tó bá ń sọ̀rọ̀ fún wọn, pàápàá bó tiẹ̀ jẹ́ pọ̀rọ̀ náà dùn mọ́ wọn nínú, nítorí pé inú òun kì í dùn bí òun bá gbọ́ pé àwọn gómìnà wọn faraya sí ẹni tí ó ń gbìyànjú láti pè wọ́n ṣàkíyèsí tàbí fún wọn ní ìmọ̀.